Salam alaikum, everyone. We just want to say thank you to everybody for supporting us on the movie Ìjà. Ìjà.
Ìjà.
Kò síjà léde yìí o. Lọ́la Jímọ̀.
Torí ní jẹ́ ọjọ́ Jímọ̀.
Ó toró jọjọ Jímọ̀ ni.
A fẹ́ appreciate gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tẹ́ ẹ turn up láti lọ sórí Ògìdán YouTube channel láti lọ wo sinimá Ìjà. Ah, ẹ surprise wa gan. Views yẹn kàn ṣe kí ni, ó kàn ń fò ní.
Ó kàn ń fò lọ ni.
Appreciation wa rèé o. Ẹlòmíràn ni ẹ kí náà tí ì rí tán ń dúpẹ́. À ń rí jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ àwa mú ilé ìlò rẹ̀, ẹ jẹ́ á dúpẹ́. Ẹ jẹ́ á dúpẹ́ kẹ́ lè ṣe púpọ̀ sí i. A dúpẹ́ gan.
A dẹ̀ fẹ́ sọ fún yín ni o, fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ tí wo movie Ìjà is showing on Ogidan TV YouTube channel.
Oh my God. Ẹ miss o.
Ẹ lọ wò ó kẹ́ gbádùn ara yín o. Eléyìí ò ń sọ̀rọ̀ ẹnu o.
Oh my God. Oh my God. No dull moment.
Tí ò bá ṣe ọlá Jímọ̀ ìlélẹ̀, ó yẹ kí Kí lẹ fẹ́ ṣe?
Ah, bá máa báyàn kan jà o. Bá máa báyàn kan jà o.
Àbí ká tiẹ̀ dá sírọ̀fù gan ni.
Bọ́ jẹ́ máa sálọ fún.